لعبد القادر هل رأيتم مثالا؟ وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا وحالا؟ Ètò Kọ́dìrì Hamzat ó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni mímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n. Ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́tùlọ́tù la bálùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́ọ̀gbọ̀n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ ṣáájìyàn lọ́bẹ̀ o. Ètò Kọ́dìrì Hamzat tó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé.
Bẹ́ẹ̀ ni, tí a bá ní ká wò ó, ó ti dòṣùpá káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ ká tún máa kí i pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ẹ bá wà, ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń gbọ́ wá láti QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ibẹ̀ náà ni a tún ti ń kí i pé ṣàlàáfíà lè wà, gbogbo ilé ńkọ́, gbogbo ará ilé ńkọ́, àwọn ẹbí yín ńkọ́, ṣàlàáfíà lè wà. Lẹ́ẹ̀kan sí, Quadri Hamzat olùkọ́ mi. Ẹ àtúgbèdè o, dídé tí a dẹ̀ dé, a máa ń tẹnumọ́ fún yín pé a sọ pé kólókó má ṣe roko, bẹ́ẹ̀ la sọ pé kí olódò má ṣe lọ sódò, ṣùgbọ́n ń ṣe la dé sórí ètò láti wá máa múṣẹ́ yá. Eléyìí tí a gbé jáde lénìí, tàbí kí n sọ pé nǹkan tá a gbé wá fún yín, ọ̀rọ̀ tá a gbé wá bá yín, òun lọ̀rọ̀ àwọn tó jẹ́ òṣèré, òṣèré onítíátà, kò ń ṣolórin o, òṣèré. Ibẹ̀ la gbé ọ̀rọ̀ tí ìrọ̀lẹ́ wa bá. Àmọ́ kó tó di pa àlọ́, ẹ má gbàgbé àwọn tó jẹ́ onígbọ̀wọ́ ètò, àwọn iléeṣẹ́ tó jẹ́ pé àwọn ni wọ́n ń jẹ́ kẹ́ ẹ láǹfààní àti máa pàdé wa ní gbogbo ìgbà. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, a ti máa ń sọ fún pé níléeṣẹ́ tiwọn, àwọn nǹkan tí wọ́n ń ṣe ni pé wọ́n máa kó àwọn èèyàn rin ìrìn àjò lọ sí orílẹ̀-èdè Saudi Arabia, especially àwọn èèyàn tí wọ́n fẹ́ ṣe iṣẹ́ Hajj ọdún 2023. Wọ́n ní a sọ fún yín pé inú oṣù kẹfà ọdún 2023 òun ni Hajj ọdún 2023 máa bọ́ sí o. Nítorí náà, tí wọ́n náà bá ń gbèrò láti lọ sí Mọ́kà, gbìyànjú láti tètè pè wọ́n níléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ṣé ẹ rí níléeṣẹ́ wọn, àǹfààní mẹ́ta kan bẹ tí mo ti máa ń kà fẹ́yìn èèyàn pé wọ́n ní. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé gbogbo orílẹ̀-èdè, any country tẹ́ bá ń gbé, ibẹ̀ ni wọ́n ti máa send visa pẹ̀lú ticket yìí fún yín. Kò ní ìdíkẹ́ kúrò níbi tẹ́ bá wà. Iléeṣẹ́ Kiblatain, wọ́n kàn máa send ticket pẹ̀lú visa Saudi, wọ́n á kàn send ẹ̀ fún yín póyá ẹ̀já pàdé ní Mọ́kà. Tí wọ́n náà bá fẹ́ lọ Mọ́kà, tó fẹ́ lọ ṣiṣẹ́ Hajj ọdún 2023, àǹfààní àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé owó iléeṣẹ́ wọn ló kéré jù, kò dín méjì. Àǹfààní ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, òun ni pé wọ́n wá ní ká sọ fún gbogbo ẹ̀yin èèyàn pé kẹ́ ẹ rántí o, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní 2022, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sanwó fáwọn iléeṣẹ́ alálàájì káàkiri tí wọ́n lè lọ. Ṣùgbọ́n Kiblatain, wọ́n ní the earlier the better. Tó bá tètè sanwó ẹ, wàá ti rí sí tiẹ̀ already pé confirmation pé òun lọ Mọ́kà lọ́dún 2023, ìwọ náà ti rí i. Àǹfààní kẹta wá ni pé lọ́ọ́ mọ̀ sanwó díẹ̀díẹ̀, wọ́n ti fààyè ẹ̀ sílẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, máa fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́. Lẹ́yìn ìgbà náà, á tẹ̀ wájú. Ẹ ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí.
Sí umra lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì. Ẹ̀yin náà wá gba fóònù nọ́mbà wọn gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣàlàyé fún yín. Ẹ gba fóònù nọ́mbà wọn kẹ́ ẹ bi wọ́n léèrè wípé ẹ gbọ́ ìpolówó wọn lórí ètò Quadri Hamzat o, kẹ́ ẹ wá bí wọ́n ní gbogbo nǹkan tẹ́ bá fẹ́ mọ̀ nípa Hajj ọdún 2023. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ jẹ́ àlọ́ sábàlá kejì tí iléeṣẹ́ OEA Apps. Iléeṣẹ́ OEA, mo máa ń sọ fún yín pé àwọn ní tiwọn, egbòogi làwọn máa ń lò papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn fún gbogbo èèyàn. Tẹ́yìn náà bá ṣàkíyèsí pé nǹkan kan bẹ́ẹ̀ nínú àgọ́ ara yín tó dàbí àìsàn, ẹ má dára yín láàmú, ẹ má lọ jìnnà. Tẹ́ bá ṣàkíyèsí pé nǹkan kan bẹ́ẹ̀ nínú àgọ́ ara yín tó dàbí àìsàn, ẹ gbìyànjú kẹ́ ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn egbòogi tó bá ń ti iléeṣẹ́ OEA jáde. Ṣé ẹ mọ̀ kí mo sọ fún yín pé kọ́ lọ́ má fi kó má ṣe àlàáfíà wa ní fíafíà? Ẹ gbọ́ ìpolówó iléeṣẹ́ OEA láìpẹ́ yìí. Tẹ́ ẹ bá ti gbọ́ tán, ẹ̀yin náà ti máa rí àwọn àìsàn tí wọ́n kà lẹ̀ nínú gbogbo àwọn ìpolówó yẹn. Ẹ ti rí àwọn àìsàn tí wọ́n kà sílẹ̀ nínú ẹ̀. Eléyìí tó bá jẹ́ tiyín, ẹ mú. Màá pe fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ ìfún lẹ́yìn tẹ́ ẹ bá ti gbọ́ ìpolówó tán. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè wọ́n. Bákan náà, tẹ́ bá wá rí pé eléyìí tí wọ́n kà sílẹ̀ yẹn kò sí nǹkan tó ń ṣe yín bẹ̀, eléyìí tó bá wá já àìsàn tó ń dá yín láàmú, tí bá ti pe fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ lẹ́yìn ìpolówó, máa fún yín ní fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ gangan. Ẹ pè wọ́n, ẹ sọrú àìsàn tó bá ń ṣe yín ní àgọ́ ara fún wọn. Wọ́n kàn máa DHL ránṣẹ́ fún yín anywhere in the world. DHL náà máa rán sí yín pé ó yá, lọ bá wa fún ẹni báyìí. Pápá tẹ́ bá ti lò ó, ẹ ti gbà láfíà nìyẹn. Ẹ já gbọ́ polówó wọn mú bọ̀.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ẹ̀yin yẹn wá. Ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Fóònù nọ́mbà wọn rèé bí mo ṣe promise yín. Fóònù nọ́mbà ilé ìtìléeṣẹ́ OEA ní o, ẹ má gbàgbé. Ẹ bi wọ́n léèrè wípé ẹ gbọ́ tá a polówó àwọn egbòogi wọn, ẹ sọ̀rọ̀ àìsàn tó bá ń yọ yín lẹ́nu, ẹ sọ̀rọ̀ nǹkan tó bá ń ṣe yín fún wọn. Ẹ dẹ̀ rí i pé wọ́n máa DHL any product tẹ́ bá rà lọ́wọ́ wọn, wọ́n máa DHL ránṣẹ́ fún yín ni. Fóònù nọ́mbà tiléeṣẹ́ OEA lélẹ́yìí: +34 603840850, +34 603840850, +34 603840850. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +34 603840850. Bó ṣe jẹ́ òun nìyẹn o. Tó DJ Babs J.
Bàbá.
Ẹ kú dédé àsìkò yìí.
Àwa nìyẹn o. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, gbogbo ẹ ń gbọ́ wa o.
Ẹ kí wo àwọn olólùfẹ́ yín properly kán lè mọ̀ pé ti dé.
A kí gbogbo yín o, ẹ káàárọ̀.
Abẹ́ ń bọ̀ ọjà ni.
Báwo ṣá lè bá fans wa jà, ṣá lè bá àwọn èèyàn wa jà ìjà wẹ̀. A kí yín ní gbogbo ibikíbi tẹ̀ tí ń gbọ́ wa, gbogbo ibikíbi tẹ̀ tí ń wò wá. A dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ kú àárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tó wù kó lè máa ka yín mọ́. Ẹ ti mọ̀ wá, ọdún ni wá, kì í ṣe àìmọ̀fólókò yín. A tún ti gbé e dé gẹ́gẹ́ bá ṣe máa ń sọ pé bó bá ṣe jẹ́, a máa máa jẹ́ kẹ́ ẹ rí gbọ́, a ní máa dá yín lágara rárá. Ọ̀rọ̀ tó ti ń jà ràìnràìn láti bí ọjọ́ 3 kan la ní ká gbé sí yín létí, ká gbé wá sétí ìgbọ́ yín. Torí àwọn kan wà tó yẹ pé tí wọ́n bá tí gbọ́ rárá lórí QH, wọn ò tí believe pé ọ̀rọ̀ yẹn pé bóyá òótọ́ ló ń lọ. Àwa náà dẹ̀ máa ń take time láti fi ṣe pé kí ni ká kọ́kọ́ investigate bó bá ṣe lọ. Kì í ṣe pé ọ̀rọ̀ tó ń trend ní àsáré àsáré jump sí irọ́. Àwa máa ṣe investigation tiwa, a máa pa àwọn tó yẹ ká pè pé báwo ló ṣe jẹ́, báwo ló ṣe jẹ́, láti mú òtítọ́ àti gbogbo ẹ̀ bó bá ṣe lọ jẹ́ sí etí ìgbọ́ yín. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ètò tún ti yá náà nìyẹn o, ẹ máa bá wa ká lọ.
Tó ẹ̀yin yẹn wá, a jẹ́ pé bíṣẹ́ bá ti yá ni, ó ti yá náà nìyẹn. Ní ìdàkejì náà, bíṣẹ́ ìgbà tó ti wá pẹ́ ni, ẹnìkan ìtún pẹ́ iṣẹ́. Ẹ já bẹ̀rẹ̀ kókó ọ̀rọ̀ yìí, ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yiri ẹ̀wò lẹ́yọ̀kọ̀ọ̀kan. Lágbo àwọn òṣèré orí ìtàgé, àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé ó ti máa ń ṣẹlẹ̀. Ṣíṣẹlẹ̀ tó dẹ̀ máa ń ṣẹlẹ̀ yìí, lọ́pọ̀ ìgbà ni àpọ̀lọpọ̀ yẹn máa ń fojú fò ó. Àmọ́ wá fẹ́ dàbí pé ọ̀rọ̀ náà ti fẹ́ mọ kọjá bó ti yẹ. Òun ló fà á tí a ṣe rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti fẹ́ mọ sọ̀rọ̀ jáde báyìí. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Òun náà ni ọ̀rọ̀ tá a bá rí òṣèré tó ń ṣàìsàn, ó lè jọkùnrin, ó lè jóbìnrin. A rí i pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé àwọn tó bá jẹ́ star, wọ́n máa ń tètè rí olùrànlọ́wọ́. Kí ló fà á tá a fi lè sọ pé àwọn tó bá jẹ́ pé wọ́n lórúkọ ṣùgbọ́n wọn lówó tí wọ́n fi ń rí olùrànlọ́wọ́? Fún àpẹẹrẹ, gbogbo wa la mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré orí ìtàgé tó jẹ́ pé wọ́n ti kú látàrí pé wọ́n rí olùrànlọ́wọ́. Tá a bá wá rántí àwọn yẹn, ẹja wa sọ ilé tó súnmọ́ tòsí fún yín. Gbogbo wa la mọ̀ ìyá kan tó máa ń pè ní ìyá àbèjì ọmọ aráyé le. Ìyá àbèjì ọmọ aráyé le, ọjọ́ ti pẹ́, ilẹ̀ títa sí ń sìn táwọn yẹn ti ń pè pé màmá ìṣàìsàn o, ara rẹ̀ ò yá o. Tá a bá tún rántí ìyẹn, gbogbo wa la mọ̀ bàbá Fádèyí Olóró. Fádèyí Olóró àfi sùkẹ̀ sùkẹ̀. So Fádèyí àtàbíjà ńgbà yé wọn kò wọ́n tí kú, ṣùgbọ́n gbà tó ipá wọn ni wọ́n ń rí lọ́wọ́ ńgbà yẹn. Gbogbo wa la mọ̀ Fádèyí Olóró. Ara Fádèyí ò yá gidi gan. Ìyá àbèjì ọmọ aráyé le, ara ìyá yẹn ò yá gidi gan. DJ Babs J, kí la lè sọ pé ó ń fa irú ọ̀rọ̀ báyìí tó fi jẹ́ pé àwọn tí ò bá ní star lágbo òṣèré, wọn ìsábà rólùrànlọ́wọ́?
Ẹ wò ó, ẹ ṣe olóòtú. Kì í ṣe pé bóyá àwọn tí wọ́n máa ń ran àwọn èèyàn lọ́wọ́, kì í ṣe pé bóyá wọ́n fi ṣèkà àbí nǹkan kan, but most of them nígbà míì wọn bóyá a máa ní àwọn kan ò mọ̀ wọ́n dáadáa. Torí tá bá ní ká wò dáadáa, a ní àwọn tí wọ́n ní star. Kò dẹ̀ sí èèyàn tó bá ti wà lágbo òṣèré, a ní A-list, a ní B-list. Àwọn kan wà, A-list actor ni wọ́n. Àwọn kan dẹ̀ wà, wọ́n dẹ̀ jẹ́ seasoning actor tó jẹ́ pé ìgbà ló nígbà nǹkan ní kí n kàn lo Yorùbá yẹn láàrin yẹn bẹ́ẹ̀ yẹn pé àsìkò wọn ni. Tásìkò wọn bá dẹ̀ ti lọ, wọ́n ti gbàgbé wọn nìyẹn. Bọ̀ kò wá yẹ kó máa rí bẹ́ẹ̀ pé tó bá ti níṣòro pé ó wá yẹ kó gbàgbé wọn just like that. Kò sẹ́ni tó máa lóun ò mọ Fádèyí Olóró. A-list ní Fádèyí Olóró. Wọ́n ń ṣe seasonal kìíní tó yẹ pé legendary ni wọ́n ní ayé ìgbà wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe sọ, àyè Fádèyí Olóró àti Àbíjà, kò sí ẹni tó máa lóun ò mọ̀ wọ́n nígbà yẹn lọ́hùn, kó tó wá di wípé àwọn ológun ayé ìsìn náà wá wọ̀ ọ́. Àmọ́ Fádèyí Olóró wọ́n ti fìgbà kan múnú wa dùn nínú movie industry. Ẹni tí ò bá tiẹ̀ rántí gbogbo eré, Á ṣàrántí Àrélù.
Àrélù wà ń bẹ̀.
Á dẹ̀ rántí fíìmù àwọn àti Òṣàbùnmi.
Ok, ṣé Kòtò Ọ̀run kọ́ ni?
Náà, Kòtò Ọ̀run kọ́.
Ṣé wọ́n ṣe nù Kòtò Ọ̀run?
Náà, wọ́n sínú Kòtò Ọ̀run tó yẹ pé àwọn àti Òṣàbùnmi, ẹ ti máa rí wọn pé when they are young nígbà yẹn lọ́hùn.
Kòtò Ọ̀run
A dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí àwọn tí wọ́n bá mọ̀, gbogbo wa kọ́ náà la máa mọ̀. A ti mọ̀ pé Fádèyí Olóró yìí, nǹkan bí ìkà bí ìkà làwọn máa ń ṣe nínú fíìmù.
Nínú fíìmù.
Nínú fíìmù.
Bí ìkà bí ìkà ni.
Bí ìkà bí ìkà. Ẹ dẹ̀ mọ̀ pé kò sọ́gbọ́n ẹ̀ tí Òrìṣàbùnmi ò bá dẹ́kun wọn, Àbíjà á dẹ́kun wọn. Bí àwọn Jet Li àti àwọn Jet Li.
Àtàwọn Jackie Chan.
Jackie Chan wà nígbà yẹn
Àwọn Jackie Chan ti wà nìyẹn.
So tabaníkà wò dáadáa, Fádèyí Olóró, wọn ò kéré nú ayé rárá, wọn ò kéré nú ayé débi pé kò sẹ́ni tó máa sọ pé òun ò mọ bàbá yìí. Dẹ́ni ìyá àbèjì ọmọ aráyé lè, àwọn náà set àwọn bàbá Fádèyí la máa pè wọ́n, because àwọn náà ti ń ṣeré ọjọ́ tipẹ́. Ẹni tó bá rántí ìyá kan tó ń pè ní Ìyá Òṣogbo, set àwọn Ìyá Òṣogbo and all those people ní ìyá àbèjì ọmọ aráyé lè jẹ́. So ká wá lọ pàtó lórí pé kí ló dé tó jẹ́ pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn kì í tètè rí helper. Kì í ṣe pé wọn kì í rí helper, but èmi máa wò ní wò ó pé ibi tó yẹ kó tò sí, bóyá wọn ò tò síbẹ̀. Tàbá ní ká wò, because àwọn kan wà tó yẹ pé wọ́n máa ń fẹ́ wò pé mi ò fẹ́ kí ọ̀rọ̀ mi kó lọ sórí íńtánẹ́ẹ̀tì o, mi ò fẹ́ kó máa gbọ́rọ̀ mi káàkiri o, màá ṣe bí má ṣe mọ ni o. Òun ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi di wípé wọn ò ń tètè rí response nígbà tó bá sick. Típa bá ti wá pin pátápátá la máa rí tí issue yẹn máa jáde, because of recent, movie industry lost èèyàn kan, Osman Gbadebo. Kò sẹ́ni tí ó máa lóhùn mọ́. He is a movie writer and movie director tó dẹ̀ jẹ́ pé àwọn fíìmù wọn ó lágbára gan. Orí sickness làwọn náà kú sí. Ta ni wọ́n sọ fún pé wọ́n sick? Ta ló mọ̀? Ta ló mọ̀? Not until tí sickness yẹn tó yíwọ́, tó ti di bí pé kò sí nǹkan tó lè ṣe, kò sí nǹkan tó lè ṣe mọ́. Ká wá padà sórí ti bàbá Fádèyí. Yes, bàbá Fádèyí ti pariwo láti bí some months back ń pé àwọn ń ṣàìsàn, wọ́n ti lọ káàkiri ní Nàìjíríà ń bẹ̀, but ìyẹn orí àwọn tó jẹ́ àwọn association wọn ni máa gbé yẹn lé lórí wípé kí ni wọ́n ń ṣe lórí àwọn old actors and actresses wọn, àwọn tó ti jẹ́ legend nínú movie industry. Kí ni tí wọ́n ń ṣe fún, kí ni ipa tó ń kó ń pa ní fún wọn? Nítorí tẹ́ bá ní ká wò, through wọn ni movie industry ṣe wà ní limelight báyìí, ní movie industry ṣe wà ní bó ṣe wà. Torí tí ò bá sí àwọn, àmọ́ tó ń jẹ́ movie, àmọ́ tó ń jẹ́ tíátà rárá. Àwọn ẹ̀rẹ́ ni wọ́n fi ara jìyà, lọ́ fara jìyà láti grassroots títí dé movie industry tó fi dé bó ṣe dé yìí. Orí ipa wọn yẹn, ìgbádùn ẹ̀ ni àwọn ti sìn, àwọn tí wọ́n ti jìyà fún movie industry nìyẹn. So nípa títí Fádèyí Olóró, kí ni ẹgbẹ́ TAMPAN, torí gbogbo wọn ló lẹ́gbẹ́, kí ni ẹgbẹ́ TAMPAN ń ṣe nípa àwọn old actor and actresses? Wọ́n ní kò sí. Ìgbà kan wọ́n ní ANTP ló ń jẹ́. Mi ò dẹ̀ rò bí ANTP wà mọ́, mi ò rò bóyá ó wà mọ́. Then tabaníkà tún wò, wọ́n tún ní àwọn caucus káàkiri káàkiri. Àwọn kan wà, wọ́n wà lábẹ́òkúta Tó ní caucus tó lẹ́gbẹ̀ẹ́ tiwọn. Àwọn kan wà lẹ́kọ̀ọ́, àwọn kan wà ní Lagos Island. Ǹjẹ́ àwọn old actor and actresses yìí, tabaníkà wò dáadáa, ṣọ́ belong sí àwọn caucus wọ̀nyí? Ṣọ́ belong sínú àwọn ẹgbẹ́ ANTP, èmi ní TAMPAN? Ṣọ́ belong? Ṣé wọ́n wà registered, wọ́n wà bona fide, like they are bona fide actor and actresses? Because mo rí pé revolution wà láàrin nígbà tó dé stage kan, revolution wà nínú movie industry pé wọ́n tún àwọn ẹgbẹ́ kan, wọ́n tún wọn dá. Òun ló bí TAMPAN, òun ló jẹ́ kí TAMPAN dúró, because ANTP la mọ̀ láti gbà tèmi náà ti wà ní kékeré ni mo ti ń gbọ́ ANTP, ANTP, gẹ́gẹ́ báwọn Fuji industry náà ṣe ní tiwọn, FIBAN and all those things. So nígbà tí revolution dẹ̀ wà, tí TAMPAN wà, ṣé àwọn tá a rí gẹ́gẹ́ bí legend wa yìí, ṣé àwọn náà lọ tò sí abẹ́ TAMPAN, àbí àwọn dúró ní dúró ń pé ANTP làwọn wà? Ibi tó yẹ ká ti kọ́kọ́ mú ọ̀rọ̀ yẹn nìyẹn, because tẹ́ wọn ò bá sí nínú àwọn ẹgbẹ́ yìí, ẹ lè expect pé kẹ́gbẹ́ ṣe fún wọn. Tabaníkà wò dáadáa, ibi téèyàn ò bá belong sí, ẹ lè expect ń pé kí àwọn èèyàn ṣe fún wọn.
Ó yé mi.
Tábà ní ká tún wá wò ní tẹ̀lé rárá pé bóyá a wò ń pé, oh, they are our legend, àwọn tó jẹ́ pé kínní ni, individual ló máa láti raise help nìyẹn. Kálukú dẹ̀ ló mọ nǹkan tó ń fojú wí lábẹ́ aṣọ. Ẹ̀kan rẹ́ lòmíì nu wọn pé kìíní ẹ̀ ń rí tí ó ń jáde tó jẹ́ pé ó ń change oríṣiríṣi nǹkan lẹ̀ ń rí, èyí tó dabẹ̀ là ń rí, àmọ́ tí kálukú tó ń rán lábẹ́lẹ̀ o. But no matter how náà, individual náà wọ́n láti raise the help, but ṣé wọ́n belong? Ṣé nígbà tí gbogbo àwọn kinní yìí tó jáde, ṣé wọ́n kọ lẹ́tà sáwọn tọ́jọ́ jẹ́ tọ́ nínú àwọn caucus tó wà nínú ẹgbẹ́ tí wọ́n wà tó belong sí? Ṣé wọ́n call for help? Because ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ social media tó jẹ́ pé ó ń gbóná gan báyìí, tó jẹ́ pé àwọn èèyàn tiẹ̀ ti ń sọ̀rọ̀ sí èmi ní TAMPAN ni o, èmi ní ANTP, wọ́n ti ń sọ ọ̀rọ̀.
Pé ọ̀rọ̀ ti lọ gan.
Ọ̀rọ̀ ti lọ gan, tó ń pe TAMPAN president jáde. TAMPAN president, mo dẹ̀ ọ̀rọ̀ dẹ̀ pé Bàbá Latin náà ló sì jẹ́ ni wọ́n wọlé padà.
Àwọn náà ni.
Lórí elect.
Àwọn ni, àwọn ni.
Tó yẹ pé wọ́n ti ń call wọn out pé kí ni n tí wọ́n ń ṣe lórí àwọn legend wọ̀nyí. So màá wish pé kí àwọn tó jẹ́ bíi olórí nínú àwọn ẹgbẹ́ tó ń ṣàkóso fún movie industry, especially Yorùbá movie industry, kí wọ́n look in, ó yẹ kí wọ́n ní àwọn kọ́ ní àwọn kan bíi committee kan tó ń rí sí àwọn old actors. Torí tá a bá ní ká wò dáadáa, lára individual tí mo mẹ́nu bà nígbà yẹn, òun ni fún Folúkẹ́ Dáramọ́lá. Ló jẹ́ pé òun, àwọn nìkan ni wọ́n ń rí sí àwọn old actors. A dẹ̀ ti rí oríṣiríṣi iṣẹ́ tí Folúkẹ́ Dáramọ́lá ti ṣe, látòrí ti Baba Kasumu and everything and all those. Of recent, mo rí pé wọ́n lọ fún Baba Parí Olódó. Mi tẹ àtẹ ti gbàgbé bàbá yẹn gan.
Àpọ̀lọpọ̀ ojú ẹ̀ mọ̀ pé bàbá yẹn wà láyé.
Bàbá yẹn wà láyé. Or just of recent náà ni Folúkẹ́ Dáramọ́lá jáde tí wọ́n láti lọ fún àwọn bàbá yẹn ní foodstuffs and everything. Lára àwọn tá à ń sọ náà ni.
Irú wọn dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ tán wà láyé.
Tọ́dẹ̀ wà láyé, tó jẹ́ wípé wọ́n kọ̀ wà, but èyí tèmi kọ̀ máa sọ náà ni pé most of them, tó bá sick, tó bá need help, wọn kì í sọ̀rọ̀ at the right time. Ntí gbogbo Atótónu mi tó dálé lórí nìyẹn. Wọn kì í sọ̀rọ̀ at the right time until tí kinní yìí tó bá di wípé Tó bá yíwọ́, because wọn lè sọ fún mi pé ìgbà àti ìyá àbèjà ọmọ aráyé lè yìí.
Àfìgbà tó bá yíwọ́. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti gba tí issue di pé wọn ò rí bí gbà mọ́, lọ́mọ wọn tó kù ló ké gbàǹjarè jáde. Nígbà tó máa bẹ̀rẹ̀, ta ni wọ́n sọ fún?
Lásìkò tí àìsàn yẹn kọ́ bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Tó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, because most of them, àmì ìfẹ́kọ̀rọ̀ mi jáde o, ẹ mọ̀ pé star ni mí, nǹkan nǹkan ni most of them máa ń ṣe until tí case yẹn bá wá yíwọ́ tán, láwádìí pé ẹ wọ́n fi wọ́n lẹ̀, wọ́n gbàgbé wọn, wọ́n ṣe gbá kan. So àwọn nǹkan tí àwọn ibi tí èmi ti máa sọ wípé ẹgbẹ́ TAMPAN láti dá wọn láti ní àwọn committee kan
tí yóò máa rí sí àwọn
àwọn old actors and actresses, pé àti ẹ̀gbúrò bàbá yìí o, ẹ jọ, ẹ̀yin akẹgbẹ́ wa, ẹ lọ wo ẹ lọ wo ẹ lọ yọjú sí wọn o.
ẹ̀yin committee tẹ̀ wà ní in charge, ẹ lọ, kí ló ń ṣe wọ́n? Kí ló ń ṣẹlẹ̀ sí wọn?
Ká lè mọ next step, because nínú movie industry yìí, olówó pọ̀ láàrin wọn, olówó pọ̀ láàrin wọn gan bọ̀. Kálukú ló ní ìṣòro ẹ̀, kálukú ló ní ìṣòro tiẹ̀.
Káníkálukú ló ní bùkátà tiẹ̀.
Bẹ̀hẹ́n. So issue ti ìyá ìbejì yìí, a ṣá lè sọ pé láàrin ẹgbẹ́ yẹn, a rí ẹni tí ó lè raise láàrin wọn. Wọn ò lè raise 1 million. Bàbá ńlá arọ ni wọ́n lè raise 1 million within 24 hours.
Ṣé pé tí wọ́n bá dá láàrin ara wọn?
Tó bá dá láàrin ara wọn.
Kódà ibi tó lọ ń gbà fún ọ dé, wọ́n lè raise 20 million láàrin one hour.
Láàrin one hour. So a máa need pé kí ẹgbẹ́ TAMPAN kó try láti dá kó wá committee, kó raise committee tó máa rí sí àwọn old actors and actresses, because most of these people, wọ́n ń ta àbùkù bá wọn ni, because nígbà tọ́rọ̀ bá yíwọ́ tán ló máa dín pé
Wọ́n bá ní àwọn òṣèré ò dá sí o.
Dá sí.
Àwọn ni wọ́n dẹ̀ sọ̀rọ̀ jáde.
Àwọn dẹ̀ ni wọ́n sọ̀rọ̀ jáde. Àwọn tí wọ́n sọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ ti yíwọ́ ju ntí àwọn náà lè gbé lọ. Ok, nígbà tí sickness yẹn kọ́kọ́ máa bẹ̀rẹ̀ pátápátá pátápátá ẹ̀, wọ́n á ṣàjẹ́ pé bí ẹgbẹ́ 200,000, 300,000, 500,000 ni. Nígbà tọ́rọ̀ bá ti wá ń dọ́rọ̀ 10 million, 20 million, lẹ́ máa sọ̀rọ̀ jáde nípa ẹ̀ nídìí ẹ̀pọ̀, agbára yín ò gbé mọ́ o. Ibo lẹ wà ńgbà tí Nígbà tí ó sì ń jẹ́ tó sì ń jẹ́ nǹkan tó Nǹkan tó yẹ pé paracetamol, painkiller tó lè rí sí Ní gbogbo time yẹn, ta lẹ kọ̀wé síṣẹ́, kọ̀wé sáwọn the necessary people, ta lẹ fi tó létí?
Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. 500,000. ní gbogbo time yẹn.
So ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìta bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí náà.
Kábẹ́ràn wí. Àmọ́ mo tó wá fẹ́ béèrè pé ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé àwọn òṣèré, àwọn tó lú lọ́pọ̀ nù wọn.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ dandan ni kán ṣe lọ́ mọ́ tọrọ owó fún àwọn tí ó bá sick nínú wọn níta bí? Because a ti rólówó tó pọ̀ láàrin wọn lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Ojú wo lẹ fi wà ní yẹn?
Ẹ Alájì, ẹni tí ọkọlọ máa fa ìsàn ṣe gbogbo wa ni, ká má rogun tó máa kọjá agbára wa. Ṣẹ́rí, most of these people, wọ́n ní owó, wọ́n make owó lóòótọ́, àmọ́ táwọn náà ti fojú wí o. Òun dẹ̀ ní òwe Yorùbá tó sọ pé tí ọdẹ bá ròṣẹ́ yíyà, ìyà tó bá rò, ìyà tó jẹ nínú igbó kó tó rí ẹran pa wálé, tó bá délé kò ní fún yàn jẹ o. Òun ní issue wọn yìí pé tó bá ro issue pé kí movie tó jáde, kó tó sanwó àwọn actor and actresses táwọn náà kó jọ, location and everything, owó làwọn náà ná. So tó bá make owó yẹn, àwa kọ́ la bá wọn make owó o, owó wọn náà ni o. So wípé bóyá kọ́ a máa ṣe máa raise fund Láàrin ara wọn yẹn, ẹ má jẹ́ n parọ́ fún yín, ó máa ń lé ńgbà míì fún wọn náà láti raise fund, but no matter how, kò sí bó ṣe lè le tó.
láàrin ara wọn.
Ọ̀yẹ̀ kan máa wáyè.
Wọ́n máa wáyé, bó jẹ́ 2,000 lọ́ máa tax ara wọn ni o, bó jẹ́ pé 10,000 ni o.
Lówó tí ò lè pa wọ́n lára.
Lówó tí ò lè pa wọ́n lára, kó tó wá di pé wọ́n máa ké gbàǹjarì jáde àti rí Ó kú iye báyìí.
pé a ti rí iye báyìí, ó kú iye báyìí. Ó yé mi dáadáa, ó yé mi dáadáa.
So nítorí kò sẹ́ni tó mọ ilẹ̀ tó máa mọ́ lọ́la.
Bẹ́ẹ̀ ni.
Àwa náà ń ṣe káàkiri tó yẹ pé láàrin ara wa a lè need help, tó yẹ pé ah, nǹkan báyìí lèmi náà ní o láti fi support, nǹkan báyìí lèmi náà ní láti fi support. So ẹgbẹ́ òṣèré dẹ̀kẹ̀rẹ́ ó fẹ̀, ó fẹ̀ gan-an, torí bí mo yẹ ń gbọ́ ní Nàìjíríà yẹn, gbogbo ibi tó ní ẹgbẹ́ sí pátápátá náà lọ ní governor sí. Ó dẹ̀ kéré jù, wọ́n á ní tó state bíi 10 sí 12.
Ah, wọ́n ti léèyàn náà. Wọ́n ti léèyàn.
So lábẹ́ kálukú tó bá tiẹ̀ ní ok, ní under kálukú a máa ní 100,000, owó ni owó lọ raise láàrin wọn bẹ̀, owó lọ raise. So kò dìgbà tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ ń wá sórí social media pé wọ́n nídìí help fẹ́yàn kan, láàrin ara wọn lásán they are capable, wọ́n wà capable láti ṣe, àfi tó bá jẹ́ pé wọn ò fẹ́ ṣe nìkan ló kù, àfi tó bá jẹ́ wípé kò wù wọ́n rárá láti ṣe, because kò dìgbà tó bá ṣẹ̀ jáde kó ṣẹ̀ pariwo ara wọn síta, ó yẹ kó máa bora wọn láṣìírí ni. But most of it, àwọn tí wọ́n sì kì í lèmi máa blame díẹ̀ pé ta lẹ sọ fún, àwọn wo ló ti mọ̀ nígbà tí sickness yìí bẹ̀rẹ̀. Kì í ṣe pé ìgbà tí sickness yẹn dé tó dojú pé agbára tí anybody náà ò lè gbé lẹ́wọ́n ń kígbe jáde. So nǹkan tí mo rí sí àárín yẹn nìyẹn.
Ọ̀rọ̀ pọ̀ nínú òwe kọ́bọ̀.
Bẹ́ẹ̀ni.
Tó gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Ẹni ó bá gbọ́ kó sọ fẹ́ni tí ò gbọ́ pé bàbá bẹ́ràn wí ká bẹ́ràn wí. Kínní yẹn ó wà lọ́wọ́ oníkálukú káàkiri ni, bó ṣe wà lọ́wọ́ àwọn tí a sọ pé wọ́n ló lọ́nu tíátà, bẹ́ẹ̀ náà ló ṣe wà lọ́wọ́ ẹni tára rè òyà náà pé ká tètè máa ké gbàjarè jáde. Ṣe mọ̀ pé kọ́lọ́hún kó má pa wá láìpẹ́ ọjọ́, gbogbo wa ò lè lo lọ́bà kan náà. Inú ayé la wà, àwọn kan máa níjọ àwọn kan lọ. Owó ẹnìkan ó máa pọ̀ ju tẹnìkan lọ, àwọn kan ò lẹ́ni ní rárá. Ṣùgbọ́n lábẹ́ bí ti wulẹ̀ kó mọ̀, ẹni tí ò bá ní nǹkan kó tètè pariwo síta. DJ Babs, ẹja máa lọ.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa lórí app wa, gbogbo àwọn tó dẹ̀ máa tó ń wò wá live, gbogbo àwọn tí wọ́n dẹ̀ sì tún máa wà lórí Facebook. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Lágbára Ọlọ́run, àní rí àìsàn tó máa lè kọjá ẹ̀mí wa. Torí ta bá ní àti ẹ̀ní rí àìsàn rárá, bí ìgbà tó yẹ pé Kò sí bá a ṣe ní kó má ga ju ara lọ ni.
Kò sí bá a ṣe ní rí. kó má ga ju ara
Lágbára Ọlọ́run, gbogbo bó bá ṣe jẹ́, àní fàìsàn ló gbà.
Àmín.
Bó bá ṣe wá, a máa máa rí owó máa fi tọ́jú ara wa náà ni. Lágbára Ọlọ́run, ó tún dìgbà kan náà o. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ nìyẹn o. Quadri Hamzat ń lóko mi. Á tún pàdé lórí àwọn ètò wa tó ṣẹ́kù. Ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.